Pé báyìí ni ó ṣe. Àmọ́ tí ó dẹ́rù bàyàn náà ni pé bí n bá mọ̀ ṣe kínní yìí o, yóò la ìyà lọ. Kódà ní aspect èyí òun náà, ṣẹ̀ríà Islam tún wá dáa ju gbogbo òfin ọmọ ànábì Ádámà lọ. Ẹ pé lọ́nà wo? Gbogbo òfin ní táwọn máa dúró dè náà ni pé bọ́ ọ bá rúfin o, ó ṣe kínní, ó jìyà. Ẹnìkan tí wọ́n ń pa òfin mọ́ fógójì ọdún, ẹni tí ń pòfin mọ́ fún kínní, 40 ọdún, ó wá rúfin ní ẹ̀yìn 40 ọdún. Ẹ dákun, sófin ó sọ pé, ah, ńgbà tó sì tí wọ́n ń pòfin mọ́ ní 40 ọdún yìí, máa lọ? Kò sófin tí ó wí bẹ́ẹ̀. Ẹ́ ara tí ò jẹ́ káwọn èèyàn fẹ́ máa finú fẹ́ dọ̀tẹ̀ lófin ọmọ ànábì Ádámà nù, ní tìtorí pé òfin tí ń punish yẹn, tí ó reward yẹn, kò wà just, kò wà fair to the subject of the law. Òfin tí ń cater fún àti reward àti punishment nìkan gbogbo ayé, òun ni ṣẹ̀ríà. Inú wọn náà máa dùn pé bí n bá ṣe tọlọ́run o, ah, n tí ó ṣe fún mi ni, n tí ó ṣe fún mi ni. Kìí ṣe pé Ọlọ́run ó wá ṣẹ̀ṣẹ̀ dúró dìgbà tí n bá rúfin pé ìyà rẹ ní. Ńjọ́ tó bá rúfin, kódà bọ́ bá rúfin Ọlọ́run tó fi kú láyé, wàláì gbogbo ìpòfin mọ́ rẹ̀ yẹn, Ọlọ́run ó san lẹ́san rẹ̀. Arọ ọ̀nà tí ṣẹ̀ríà fi yàtọ̀ fún kíni, òfin ọmọ ànábì Ádámà nìyẹn. So eléyìí ni ọ̀rọ̀ nípa àwọn terms tó yẹ ká ṣàlàyé nípa sharia and human rights. Now, human rights, bó o la ṣe fẹ́ wá panupọ̀ mọ́lẹ́nu ọ̀pápọ̀ dòní, gbogbo ayé ẹnu ọ̀pápọ̀ ntí àwọn kan ó pè ní right, àwọn míì ò ní èsì right, and definition right gan àgbọ́ra wáyé lórí ẹ̀. But kí la fẹ́ fi mọ ẹ̀tọ́ ọmọnìyàn tá a fi ní máa dára wa láàmú rú tá à ń dá wa láàmú yìí? Àwọn àkọ́ ikù kan bẹ, àwọn fact kan bẹ tí à ń deliberately ignore wọn, a fẹ́ gbọ́. Ọmọ èèyàn fẹ́ ṣe kínní, kìí fẹ́ gbọ́. And until tá a bá tó ready láti gbọ́ wọn, àwọn fact ni tí ò ṣe deny. Àkọ́kọ́ nù àwọn fact yìí, òun ni pé when we talk of human rights, ẹ̀tọ́ ọmọnìyàn ló ṣáájú ara wọn nù méjèèjì. Ọmọnìyàn ló ṣáájú ẹ̀tọ́ ara ẹ̀ ní, àbẹ́tọ́ ló ṣáájú ọmọ èèyàn? Ẹ́ ẹ̀tọ́ ló ṣáájú ọmọ èèyàn níbo? Kò rí bẹ́ẹ̀. Ọmọnìyàn ti ń bẹ ká tó wá máa ronú pé kí ni ntọ́tọ́ sí ni. That's the truth of the right and the human beings. Èwo ló ṣáájú, èwo ló kọ́ dé? Ọmọnìyàn ti ń bẹ ká tó wá rò pé, ah, gẹ́gẹ́ bí ọmọ èèyàn o, ó lẹ́tọ̀ọ́ sí kíni, ó lẹ́tọ̀ọ́ sí nǹkan báyìí. N tí a gbọ́dọ̀ gbàgbọ́ ń bí ìyẹn ni pé that means ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ ọmọnìyàn tá à ń wí, kò gbọ́dọ̀ jẹ́ pé ọmọnìyàn náà ni ó hun fún rẹ̀. Kò gbọ́dọ̀ jẹ́ pé kíni, ọmọnìyàn náà ni ó wá ṣe kíni, ni ó hun fún rẹ̀. Kódà ó tako tí wọ́n ń pè ní the first principle in law nínú òfin ọmọ ànábì Ádámà náà. Kí ni the first principle or one of the major maxims or principles of the law? Òun ni pé èèyàn ò gbọ́dọ̀ jádájọ́ ń bi kíni, níbi ẹjọ́ ààrẹ ẹ̀. Wọ́n ní nemo judex in causa sua. You can never be a judge in your own case. Ọmọ èèyàn gbọ́dọ̀ jẹ́ pé òun náà ni ó wá, ni ó máa wá hun ẹ̀tọ́ tí ó gbà fún rẹ̀, pé mo fẹ́ gba ẹ̀tọ́ yìí o, èmi náà wá ní ìdájọ́ pé ẹ̀tọ́ mi ní. Ọkọ̀ tako làákàyè. Òun lẹ́ fi rí i pé ní láì mọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn human rights instrument, àwọn náà ń sọ òdodo yìí, kódà bí wọn ò mọ̀. The major instrument tá a ní láyé tí ń pẹ̀tọ́ ọmọnìyàn tí gbogbo wa gbàgbọ́ pé òun náà ní number one, òun ni UDHR, Universal Declaration of Human Rights. Ọdọọdún mélòó lónìí? 1948 ló wáyé. Nínú àwọn tó jókòó ìgá rẹ̀ lómi ìjì tí ń gbáyé before 1948, àbí? Aha. 1948 ní gbogbo ayé tó panu pọ̀ pé this is the Universal Declaration of Human Rights. But òótọ́ kan jáde nínú preamble document yìí.
Òun ni pé ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀, the first statement tó wá nínú UDH, UDHR, let me see, ẹ jẹ́ kí n wò bóyá mo kọ́ kalẹ̀. Ok, wọ́n wà níbí. The first statement, ẹ̀yin náà lè lọ́ọ́ wò lórí internet, what we call Universal Declaration of Human Rights of December 1948. The first statement ń bẹ̀ ni pé, "Whereas the recognition of the inherent dignity and of the equal and inalienable rights of all members of the human family." The word recognition must be underlined. The best thing tọ́mọ èèyàn lè ṣe ni pé kó recognize a right. Ọmọ ènìyàn gbọ́dọ̀ jẹ́ pé òun ni ó make right for himself. Ṣe ẹ sọ̀rọ̀ yẹn ó yé? Ọ̀pin agbára tọ́mọ nìyẹn lè pòun ní, òun ní kó recognize pé ẹ̀hẹ́n, àṣé mo ní ẹ̀tọ́ báyìí, not pé èmi ní make ẹ̀tọ́ báyìí fúnra mi. Otherwise yóò tako tí gbogbo wa gbàgbọ́ pé is the first principle in law ni pé you cannot be a judge in your own case. O lè jádájọ́ kó jẹ́ pé wọ́n náà lọ́yà, wọ́n náà lọ́lọ́pàá, wọ́n náà ló fi yẹn wọ́n. Ó gbọ́dọ̀ jẹ́ pé ẹnìkan tó ju ọmọ èèyàn lọ ni ó determine what are the rights of human beings. This is the fact tọ́pọ̀lọpọ̀ àwọn tí ń kígbe ẹ̀tọ́ ọmọnìyàn ò fẹ́ gbọ́, wọn ò sì fẹ́ ká wí, but it's a fact téèyàn ò lè deny. Ọmọnìyàn àtẹ̀tọ́ rẹ̀, ta ni ó determine ẹ̀tọ́ ọmọnìyàn? Sọmọnìyàn náà ni ó jókòó ni ó pé ẹ̀tọ́ tó ń fẹ́ ni? And another thing ni pé if ọmọnìyàn should decide ẹ̀tọ́ tó ń fẹ́ ni, sọmọnìyàn Nàìjíríà ni àbí ti Amẹ́ríkà, àbọ̀mọnìyàn Lárúbáwá, àbí ti Ìgbò, àbí ti Yorùbá, àbí ti Haúsá? Àwa náà mọ̀ pé nínú ẹ̀dá tọ́lọ̀ ń dán kálukú wa, àwọn kankan ń bẹ tẹ́mi ó rò pé ńlọ́yọ̀ jẹ́ tọ́ mi. Ẹlòmíì tí òun ọ̀ wá ní background tẹ́mi ti wá, ó lè má gbà pé kíni irú èyí ń jẹ́ tọ́. Bó ti bí gbogbo ẹ ti dàrú tó yìí náà, ẹ rí i pé irun tí mo wí lẹ́ẹ̀kan, gay right táwọn rò pé òun ní number one right lágbàáyé nísìn, kèétí wọ etí tiwa láfíríkà. Ọlọ́run ò jíjẹ́ làkàì tí wọ́n kọ́ dorí kodò débẹ̀. Kódà àwọn tí èsè mùsùlùmí ní ń wí. Ẹ̀gbọ́n wa kan kóòtù ọ̀rọ̀ Mugabe fún mi lánàá pé Mugabe Zimbabwe ní ọ̀dà bí wọ́n bá ní kéèyàn máa fẹ́ra wọn, Obama lòun ọkọ̀ fẹ́ bọ́bá ti lè gbà. President lòun, president lòun náà, àmọ́ òun lọ kọ́ o, kọ́ba mọ̀ jẹ́ kínní kọjá ìyàwó pé bọ́bá ti lè gbà, kò sí problem. Ó sì mọ̀ pé kò ní gbà láyé. Ntí bí èbọ̀ ọba yá gbà, Áfíríkà ni ó yà jẹ́ ìyàwó ni. Ìtumọ̀ human right nu. Ìtumọ̀ kínní? Human right nu. Àwọn ọ̀gbà pé títí dìsín tí èbó bá ń tàn wá lókù, most of the white, wọn ò gbà pé déédéé ni wá. Wọn ò gbà pé bọ́lọ̀ ti dá wọn, irú làákàyè tàwọn, irú òròrí àwọn, òun làwa náà ní. Òun lẹ́ẹ̀fì rí. This is another secret kí n yà lọ bẹ̀ẹ́ nísìn. Gbogbo ohun tí gbogbo wa ń pariwo láyé nísìn, Universal Declaration of Human Rights, àwọn wo ló kọ? Àwọn wo ló ṣe kíni? Ṣé wọ́n ké sí mi àtẹ̀yìn? Wọ́n ké sí àwọn baba ńlá wa? Wọn ò ké sí wa. Nígbà tí the whole world, United Nations ní ó ní document UDHR, wọ́n wá láwọn fẹ́ pé gbogbo ayé kó wà represented. Kódà wọ́n máa ń sọ̀rọ̀ míì ńgbà míì, ẹ rí i pé wọ́n ń sọ innocently, ní tí wọ́n believe ní jáde ní orí ahọ́n wọn. Kódà báwọn náà bá padà wá ń rí i pé kò yẹ ká wí báyìí. Like ńgbà tí n prepare fún lecture yìí, mo wo UN website níbi tí UDHR wọ́n ní web page fún lọ́tọ̀. Mo rí i pé ní tí wọ́n kọ síbẹ̀ ni pé ńgbà táwọn fẹ́ kó àwọn èèyàn jọ, the drafters, àwọn tó draft n tá ń pè ní UDH, ìyẹn nípa àwọn tó kọ, àwọn mẹ́sàn-án náà ni wọ́n. Gbogbo n tá ń pè ní UDHR lónìí, àwọn mélòó ló gbé kalẹ̀? Àwọn mẹ́sàn-án ni wọ́n. Àwọn náà wá ní káwọn ọba àwà fair to all o. Àwọn make sure pa àwọn, wọ́n láwọn make sure pa àwọn táwọn select yìí o, selected with due regard for geographical distribution, selected with due regard for geographical distribution. Yẹn ni pé àfi síbì kan o, gbogbo orílẹ̀ ayé geographically la ní kíkiní yìí kó ṣe kíni, kó spread, àmúyàn àmúyàn àmúyàn. Ṣe mọ̀ pé ẹni tó sọ yìí ń ó mi pé ó sọ̀rọ̀ pé òun wà fair, ó sọ̀rọ̀ innocently pé ẹ̀ lè rí mi mú pé npin déédéé, but ní tẹ́ fi mọ̀ pé ní ǹjẹ́ àwọn kà wá kéèyàn ń gbọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí, Ẹ́ kò bá Africa ti tó as a continent. Ah, ẹ rákùn, ẹ má jẹ́ ojú ìṣẹ́jú 1 sí 2 lọ. Okay. Bí Africa ti tó as a continent, ọ̀rọ̀ Nàìjíríà nìkan kà ń wí o, mo fẹ́ fi dára wa lójú ń bì, ẹ̀yin náà lọ wò ó, is an open secret, òǹkàlùkù lè wò lórí web page wọn ní orí website. Wọn ò pẹ́ nìkankan láti Africa. Geographical distribution, equal or due regard for geographical distribution. Africans were totally ignored. Inú èèyàn mẹ́sàn-án wọ̀nyí, wọn ò mú a single person from Africa. Now, constituency mi àti wọ́n, ọ̀nà méjì wọ́n fi yàn wá jẹ. Ṣébi wọn bá tiẹ̀ mú yẹn nínú Áfíríkà, tí wọ́n bá mú mùsùlùmí kan, sẹ́mo pé àwọn ò tún pé èèyàn tiwa náà ń bẹ ń bẹ. Gbogbo ń tà ń jà fún lónìí yóò ti bá wa wí fún wọn pé ẹ wá, èé ṣe civilization tiyín nìkan lẹ́ ń fi ń wojú ọmọ èèyàn. There are other civilizations. Wọn ò mú mùsùlùmí ẹyọ kan in the whole world. Kódà ìtọ́ tiẹ̀ wá burú ni pé the thought of having a representative from the Arab world, wọ́n ronú yìí ń pé ẹja mú ẹnìkan nú àwọn Lárúbáwá kọ́ wá ṣe kínní, kọ́ wá sojú Lárúbáwá ń bẹ nú àwọn mẹ́sẹ̀ẹ̀sán yìí. But they choose whom? A Christian Arab, the minority group of the Arab. Àwọn kiri yóò ń bẹ nú Lárúbáwá lóòótọ́, but very tiny minority, very tiny minority ní kiri yóò Lárúbáwá. More than 90 something percent of Lárúbáwá, mùsùlùmí ni wọ́n. Kéèyàn ọmọ wàá rí inú gbogbo àwọn yìí o. Arákùnrin tí wọ́n mú náà ń pè ní Charles Malik, ọmọ Lebanon, is a Christian. Òun nìkan ló represent interest Lárúbáwá ń bẹ. Kò tiẹ̀ sí ìjọ represent interest mùsùlùmí, kò tiẹ̀ sí ìjọ represent interest Africa, yet with due regard for geographical distribution. And that is the second issue tí ń lọ bẹ̀ tá a bá parí first issue ìtàn. Kí ló dé tá a lè gbọ́ra wa yé? Ó sì ṣeé ṣe ká má gbọ́ra wa yé ila yawmil qiyama until tá a bá iron out to àwọn issues yìí. Àkọ́kọ́ dẹ̀ bá gbàgbé ni mo ní kíni, ta ni ó determine ẹ̀tọ́ ọmọnìyàn? Sọmọnìyàn náà ni ó jókòó tí ọmọ pẹ́tọ́ ọ̀hún ni, àbí a ní láti wò ó pé ní ta ń dọ́mọ èèyàn? Ebi bìkan lọ́mọ èèyàn ti wá. So kí ló dé tá a fẹ́ gbọ́? Because the truth of the matter today ni pé gbogbo ẹni tó bá jẹ́ pé ń promote human rights, n tí wọ́n ń fẹ́ ni pé ẹ má dàtọ̀ Ọlọ́run sí, ẹ má ṣe kínni, ẹ má ọ̀rọ̀ Ọlọ́run kọ́ yìí o. Bẹ́ẹ̀ ẹ sì rí wípé Ọlọ́run kọ́ dá yẹn, bẹ́ẹ̀ yín bá lẹ́yìn ọgbà wá gbàgbọ́ Ọlọ́run ló dá wa, àbí sẹ́wọ̀n kó àwọn kan bẹ ara problem tí wọ́n ń lo èbónú, àwọn kan ọgbà pọ́lọ́run ló dá wọn o. Báwọn yóò bá wá ní kọ́lọ́run ọmọ dáṣẹ́ tọ́ wa, sẹ́wọ̀n pé tí wọ́n nu. But majority àwa tá à ń gbáyé lónìí, àti mùsùlùmí àtẹni tí èsè mùsùlùmí, àwa tá a pọ̀ jù lágbà pé ta ló dá wa? Ọlọ́run. Pé àwọ̀ ọ̀bọ àbínà kíkí kípìlẹ̀ baba ńlá tiwa, ànábì Ádámọ̀ nípìlẹ̀ tiwa. Àwa tá a sì believe in this, àwa la pọ̀ jù láyé. Now, kí ló dé tí a ní take cognizance of this fact nígbà tá a bá ń jòkó tá à ń pé ẹ̀tọ́ ọmọnìyàn ní ẹ̀tọ́ ọmọnìyàn? Kí ló dé tá a fẹ́ silence Ọlọ́run? Because n ti ń fa wàhálà ni pé ẹ̀tọ́ ọmọnìyàn ò ní regard, àwọn ẹlẹ́tọ́ ọmọnìyàn wọn ò ní regard fún pé kí lọ́lọ́run tiẹ̀ lẹ́ lẹ́tọ̀ọ́ ẹ̀yin tí mo dá yìí. And until tá a bá iron out eléyìí, this controversy, especially ntọ́jú tó fi jẹ́ pé àwa mùsùlùmí nìkan ni wọ́n ń gbọ́ voice tiwa against human rights, èyí padà sọ̀rọ̀ débẹ̀ o, but yóò continue ila masha Allah ni. Another factor òun ni mo ti yà lọ bẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Even tá a bá tiẹ̀ wá agree pé ọmọnìyàn náà ní kó jòkó bí wọ́n ti jò yìí wípé ẹ̀tọ́ wa ní, irú ọmọnìyàn wo, níbo wọn ó ti wá, níbo ni wọ́n ti ṣe kínní? Ṣerú eléyìí tí àwọn kan péjọ tí wọn ò kùn ńlá apá wọn kan ń bẹ ní Áfíríkà, tí wọn ò kùn ńlá apá wọn kan ń jẹ́ mùsùlùmí, kọ́dà ń gbà wọn múnú Lárúbáwá náà tí wọ́n tún lọ mú Lárúbáwá. Ṣé common sense ò ní sọ fún wa pé wọ́n ó favour àwọn kan against àwọn kan?
So nínú ohun tí mo ní àwọn òdodo tí ò ṣe ignore, táwọn èèyàn sì ń try pé ká ignore rẹ̀ àbí ká deny rẹ̀, kọ́dà ká wá ká gbàgbé gbogbo eléyìí, ká wá gbà pé human right ni. Ẹ jẹ́ ń sọ kíní kan fún yín. When we talk of Africa, kì í ṣe gbogbo ohun tí ó dáa ní wá láti Africa. Ntọ́ da dìde láfíríkà náà nínú right tí èèbó ọmọdé ní táfíríkà sì mọ̀, òun ní family right. Kéèyàn mọ̀ pé mo ní kíni, mo lẹ́bí, mo lẹ́gbọ̀n bàbá, mo ní sẹ́rígbó tó jọ ti Islam mẹ́rin. But wọ́n bá tiẹ̀ ní kò sóore kan láfíríkà kó múrù yín náà igbe nínú oore ni pé níbi tó burú dé lónìí nísìnyí, béèyàn bá ti dàgbà débi kan ló èbó, yọ wọ́ ya rẹ̀ àti bàbá rẹ̀ tó ti dàgbà ń lọ ilé àwọn arúgbó ni o, yọ máa wá kí wọn níjọ́ Christmas lẹ́ẹ̀kan lọ́dún, yóò sì máa ra mílíkì àti bí kéèkì ní. Ẹ dákun, sí èyí wọn ní culture Africa? Níbi tí wọ́n sì ń ti òǹkàlùkù lọ láyé dòní, òun ni pé ní àfikẹ́ tailor life yín kó fi bá kíni ẹ́ kó fi bá tiwa mu. Lópin ìgbà tí ẹ bá tí ì máa gbégbé sí ayé tó rí bíi tiwa, ẹ lajú, ẹ gbọ́n, ẹ mójútó ẹ̀tọ́ ọmọnìyàn, gbogbo ọ̀rọ̀ tá a máa gbọ́ nù. Torí náà example kan nu lára pé ní bàbá tiẹ̀ wá wí lọ tá a wí bọ̀ náà, kọ́dà Áfíríkà tẹ́ yà sí yìí náà, àwọn náà mọ̀ láwọn nǹkan kan tí ó jẹ́ tọ́ tọmọnìyàn enjoy láfíríkà tó yẹ káwa náà spread it to the other part of the world. So and I'm happy nínú constitution Nigeria táwa ń lò yìí, mo rò pé reflection African culture ni. Nínú fundamental right tó wà justifiable nínú constitution Nigeria, òun ni your right to private and family life, your right to private and family life. Bàbá ipa lè promote yìí náà to the international level, kí àwọn náà mọ̀ pé ah, me and my wife àtàwọn ọmọ mi nìkan yìí kò pé ayé, kò sí kíni, kò pé ayé. Èyí tó pé ayé ni àtàrọ́bùtò usari, kéèyàn mọ̀ pé ah, bọ́fẹ́ bóyá pé mi kí mo bí àmẹ́gbọ́n bàbá mi ló bí, àbúrò ìyá mi ni, gẹ́gẹ́ bí Islam ti kọ́ mi pẹ̀lú rẹ̀. Ara ẹ̀tọ́ táwọn ignore tí Africa promote ni. Naam, ara àwọn fact, historical fact tá a lè deny, tó ipò lòun ní lead to controversy tá a ní nípa human rights. December 1948 ni wọ́n jòkó tí wọ́n kọ Universal Declaration of Human Rights. Yín padà wá kà fún yín some of the articles tó wà nù rẹ̀ yìí. Wọ́n fẹ́ jẹ́ pọ̀pọ̀lọpọ̀ rẹ̀ torí ẹlòmíì náà máa tún ntí ò tóbi a máa fẹ́, kì í ṣe pọ̀pọ̀lọpọ̀ ntí ń bẹ ń bẹ ló tako ṣẹ̀ríà, àwọn nǹkan kínkín ní ń bẹ ló ṣe kíni ló tako ṣẹ̀ríà. But the point is, kí ló dé tá a wá fẹ́ sọ ọ́ di bí ìgbà tó yẹ pé 1948 yìí lọ́mọ ànábì Ádámà tó mọ gbogbo ẹ̀tọ́ yìí? Àbòsí ni náà, àbòsí ni. Àwọn ẹ̀tọ́ tí Islam ti recognize for more than 1,000 years, tó sì wà documented, tí èsì pé kò lákọọ́lẹ̀, tọ́wọ́ ẹ pé gbogbo gbàtà bá refer sẹ́tọ̀ ọmọnìyàn lónìí, níta máa refer sí lọ́rọ̀ document 1948. Ah, fairness and justice ó request pé kódà bó ṣe pé a kàn ṣe ìṣára tá a kàn pé nínú àwọn document àbáwọn kan tí wọ́n ti mọ àwọn ẹ̀tọ́ yìí tẹ́lẹ̀ o, òun làwọn mùsùlùmí kò bá dà. Àmọ́ kákan wá ignore gbogbo ntọ́wà nótàn. Lápèjúwe, until 19th century nílùú èbó, century kọkàndínlógún, ìyẹn ni pé 18 something, ṣe mọ̀ pé n tó sì wà ní àti England ní àti US ní àtọ̀pọ̀lọpọ̀ ìlú èbó, káwọn ìyàwó gbọ́ eléyìí, torí pé àwọn ni wọ́n máa rọ̀rọ̀ dúndùn fi tàn jẹ jù pé wọ́n ń fẹ̀tọ́ yín dùn yín. Islam lọ́kùnrin léjú o. Until the 19th century, òfin tí ń bẹ ń lu èbó ni pé ńjọ́ obìnrin bá ti lọ́kọ, ńjọ́ tóbìnrin bá ti ṣe kínní, àtòun àti gbogbo ohun tó ní wọ́n di property ọkọ rẹ̀. Kìí ṣe tó jìnnà o, until 18 something, 19th century. Ńjọ́ obìnrin bá ti ṣe kínní, tó bá ti lè lọ́kọ, Personality rẹ̀ yóò wà fused to that of her husband. Kódà kò lè dá own a property on her own mọ́. Gbogbo èyí tó bá ti ní tẹ́lẹ̀ náà yọ bọ́ sábẹ́ tí ọkọ rẹ̀ ní àtòun náà ni. Compared to ntí Islam gbé wá, for more than 1,000 years ní ìyàwó Abdullahi bin Mas'ud ti wá bá Nabi sallallahu alayhi wa sallam. Kí ló wá bí Anabi sallallahu alayhi wa sallam? Njọ́ tí Zainabu ìyàwó ibn Mas'ud wá, ntọ́ ìbéèrè tó wá bí Anabi ni pé sóbìnrin lè yọ zaka fọ́kọ ẹ̀? Sóbìnrin lè ṣe kí ni? Ó lè yọ zaka fọ́kọ ẹ̀. Ṣẹ́mọ́ tí ń jẹ́ zaka? Ta ni máa yọ zaka? Òun lẹni tó ní property. Ẹ dákun, tí Islam ó bá recognize right obìnrin to own properties, ṣé Zainab ó ní any ground to stand on láti pé mo ní property, mo wá fẹ́ yọ zaka? Látàrí ànábì lẹ́yìn tí ṣẹlẹ̀ sallallahu alayhi wa sallam. Ànábì sì dá lóhùn in the affirmative. Ànábì ní kọ́dà kọ́ yọ fọ́kọ rẹ̀ ni ó tún ní ládájú kó gbé lọ ta lọ bọ́ bá rí pọ́kọ rẹ̀ náà wà nínú àwọn tọ́tọ́ sí zaka. Ìlú èbó, until 18 something ní 19th century ni wọ́n tó pera wọn jọ pé a bá ti ń ṣe yọ̀ dáa. Òun lòfin tí wọ́n ń pè ní Married Women's Property Act, Married Women's Property Act of the 19th century. Nígbà wọn ni wọ́n tó gbà ń lo èbó pé a bóbìnrin bá lówó tiẹ̀ lọ́tọ̀, ó ti wá lọ́kọ, kò pé kọ́ mọ́ ní property tiẹ̀ mọ́, ẹjọ́ kọ́ mọ́ ní tiẹ̀, ẹjẹ́ ìyàwó náà máa ṣe kínní, kọ́ mọ́ ní tiẹ̀. But this is something tí Islam ti recognize far, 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 far ahead of any law. Kí ló dé tá a fẹ́ wí tó wá fi dàbí ìgbà tó pé ní àbí kò sóore kan nínú Islam, kò sóore kan láfíríkà ń pa human right? Now, mo ní kí ló dé tó ṣe pé torí challenge yẹn àwa mùsùlùmí máa face ẹ̀ lọ́pọ̀lọpọ̀, especially bíyàn bá ń bá wọn míì sọ̀rọ̀ níta tí è ṣe Nàìjíríà, wọ́n máa bi yín léèrè pé why Muslims? Bàbá lélẹ̀, ẹ̀yin mùsùlùmí náà lẹ́ dìde. Bàbá ní tọ̀hún, ẹ̀yin mùsùlùmí náà lẹ́ dìde. There is a reason for that. Ọkùnrin kan, ọmọ Amẹ́ríkà ni, wọ́n ń pè ní Samuel Huntington. Samuel Huntington, òun ló kọ̀wé tó pè ní The Clash of Civilizations. The Clash of Civilizations. Samuel Huntington ara àwọn ẹlẹ́kọ̀ọ́ ni. Ó wo bí tàn ọmọ ànábì Ádámà ṣe ń lọ yìí. Níta ń pè ní civilization, òun ní ọ̀làjú tí máa yàtọ̀ from a generation to another, even from one place to another. Samuel Huntington wá wò pé gbogbo civilizations tó ti rule ayé, eléyìí tí ń rule ayé lọ́wọ́ nísìnyí, òun ni Euro American civilization, civilization tó dìde láti Europe tó dé America, tá ń dàpè ní Western civilization. But before tí wọ́n yẹ mẹ́jà gbàgbé nù tán, àwọn kan ti rule ayé sẹ́yìn. Ìgbà kan làwọn Persian, ìgbà kan làwọn Roman Empire. Islam náà ti rule ayé rí. So nínú nature ọmọ anabi Adama ni pé gbogbo civilization tó bá ti ṣe pé òun ni ó borí jù lásìkò kan, yóò fẹ́ kó e pé ní gbogbo ntáyé bá ń ṣe kọjọ kínni, kọjọ ti tòun. Gbogbo ẹ jẹ́ ń sún àpèjúwe yìí mọ̀ yín ń gbé pé kò la wà. Ṣé mọ̀ pé ẹ̀yin ará Èkó nísìnyí, Yorùbá tẹ̀ ń sọ lẹ́nu yàtọ̀ fún ẹ, àbí ó yàtọ̀? Ẹ̀yin náà sì mọ̀ èyí tó jẹ́ pilẹ̀ ẹ́. Àmọ́ bá a bá ti bẹ̀rẹ̀ sí sọ tiwa nísìnyí, ẹni àwọn aráàlú òkè yìí dé, torí pé ẹ̀yin náà fẹ́ ká máa sọ bíi ẹni tí gbogbo civilization fẹ́ máa ṣe náà nù. Kódà ẹ máa wo ẹni tí ó bá múra múra tiyín àbí tí ó sọ̀rọ̀ ọ̀rọ̀ tiyín pé kò ṣe kí ni báwo ló dẹ̀ jẹ́. So Samuel Huntington ní is natural kí gbogbo ọ̀làjú kọ̀ọ̀kan kó fẹ́ kí sọ́kọ́ fẹ́ ṣe kí ni, kó fẹ́ borí ọ̀làjú mi. Òun wá analyze ẹ̀ pé ó dàbí pé gbogbo àwọn ọ̀làjú yòókù lágbàáyé lónìí o, àwọn ọ̀làjú bíi ọ̀làjú Asia, Ọ̀làjú Áfíríkà, gbogbo àwọn wọ̀nyí, ó dàbí kí wọ́n ti surrender fún Western civilization. Ọ̀kan tó kù tó lóun ò ní gbà, òun náà ní kíni? Islamic civilization. Kódà bọ́ bá délùú èbó lónìí ní London, ó rí pé àwọn mùsùlùmí yàtọ̀ níwọ̀sọ tiwọn, báwọn ìyàwó wọn ó ti múra pé àà ẹ̀yin ọ̀sáfẹ́ ẹ̀ sáfẹ́ jọ wá rẹ̀. Huntington wá ní the end result may be the clash of civilization, pé kò sí tàbí ṣùgbọ́n àwọn ọ̀làjú méjèèjì tí ó fẹ́ gbà fúnra wọn, wọ́n padà wá forí sọ ara wọn. But àwọn ẹlẹ́kọ̀ọ́ mi padà wá dìde lẹ́yìn Samuel Huntington, wọ́n tún ọ̀rọ̀ rẹ̀ sí díẹ̀. Wọ́n ní no, instead tá a fi ní clash, ẹ̀yin náà lẹ̀ ń fà á tá a fi fẹ́ ní clash. Ntí ó fa clash ni pé kẹ́ẹ̀pá forí àfọrùn àfi ká jọ yín, àforí àfọrùn àbí ká máa ronú bíi tìyín, àforí àfọrùn bẹ́yìn bá ń ṣe gé àfi ká ṣe gé, àforí àfọrùn bẹ́yìn ọba ka family kún káwa náà mọ̀ mọ́ family sí kankan, àforí àfọrùn bẹ́yìn bá ń place religion below human right káwa náà gbà bẹ́ẹ̀. But tẹ́ ẹ bá jẹ́ ká ní a dialogue of civilization, kò bá better for the whole world. Tó bá yẹ pé gbogbo civilization bá lè ní kíni, tá a bá lè ní tá à ń pè ní hiwar, kájọ jókòó. Kí ni túmọ̀ hiwaru? Ni pé inú ususu hiwar, inú foundations dialogue tí gbogbo èèyàn gbà, gbogbo ẹlẹ́kọ̀ọ́ gbà ni pé bí n bá ní dialogue pẹ̀lú yín, n gbọ́dọ̀ gbà pé mo jù yín lọ. Mi bá fẹ́ kí dialogue wọ́n wà successful. Ẹni ó ní ẹja jọ fọ̀rọ̀ jomi torí ọ̀rọ̀ tó pé ntẹ́mi wá ń bá bọ̀ ni pé kí ni ó wì làákà ìwo ní ń bẹ ní orí rẹ̀, dialogue yín ò lè succeed. But when you are coming to a table to dialogue, ọ kọ́kọ́ gbé kíbúrì yáwù rẹ̀, girimanka yàrá òǹkàlùkù yóò ṣe kíni, yóò fi sápò pé èwo ní ń bẹ lọ́dọ̀ tìyín náà. Àwọn òyìnbó tí wọ́n ń promote human rights, wọn ò fẹ́ ṣe léyìí, wọn ò fẹ́ ṣe kíni, wọn ò fẹ́ ṣe. Kìí ṣàwa mùsùlùmí nìkan là ń kígbe fẹ́lẹ̀ yìí. Kódò fi má wọn bí àwọn táwọn ọ̀jọ́ wọn yẹnyẹn náà, bí àwọn Russians, àwọn míì náà, àwọn náà ń kígbe. Ọkùnrin kan bẹ ìṣe Nobel laureate nínú àwọn tó gba ẹ̀bùn Nobel laureate, ọmọ Russia ni, Solzhenitsyn wọ́n ń pè. Ó sọ̀rọ̀ kan bíi Times magazine lamẹ́ríkà náà ló gbé 1989. Ẹ jẹ́ n kà á. Ó ní, "The mistake of the West is that everyone measures other civilizations by the degree to which they approximate Western civilization. If they do not approximate it, they are hopeless, dumb, reactionary, and don't have to be taken into account. This viewpoint is dangerous." Mùsùlùmí kẹ́ni tó sọ̀rọ̀ yìí, bọ̀tọ̀rọ̀ rẹ̀ jọ ń tàwa náà ń wí wípé ibi tí ẹ̀ ń gbé ayé lọ yìí ó léwu, pé bẹ́yàn ọba ti jẹun bí èbó kò mọ oúnjẹ jẹ, bí ọba ti wọṣọ bí èbó kò máa sọ wọ̀, bí ọba ti sọ̀rọ̀ bí Western world kò mọ̀rọ̀ sọ, bí ọba ti rorí bí Western world kò ní ròrí tí ó pé. Ọkùnrin yìí ní this viewpoint is dangerous, ó léwu fáyé. Torí náà hiwarul hadarat òun ni solution, kì í ṣe clash of civilizations. And that is kí gbogbo ọ̀làjú tó ṣẹ́kù láyé lónìí kóńkálukọ́ gbà pé dáadáa ń bẹ lọ́dọ̀ tìyín bí dáadáa ti ń bẹ lọ́dọ̀ tiwa náà. Ẹ wá jẹ́ àjọ jókòó ká wo àwọn wo sẹ́rí. Ọlọ́run ló dá gbogbo ọmọ ànábì Ádámà, àtèbó àti funfun àti Lárúbáwá àti dúdú. Ọ láwọn nǹkan kan tó yẹ pé ní gbogbo wọn panupọ̀ lórí ẹ̀, kò sọ́gbọ́n. Ọ láwọn nǹkan kan tá a ṣe kí ni, tá a panupọ̀ lórí ẹ̀. Ni mo ṣe sọ pé tẹ́ ẹ bá wo most of the articles tí wọ́n ń pè ní Universal Declaration of Human Rights, ẹ rò pé bí ìgbà tó ipá Al-Qur'ani àtàdísì lẹ́ ń kà ní. For example, article number 1 ní equality of human being in dignity and right and as free persons. Kí ká treat gbogbo ọmọ anábì Adama bí ọmọ èèyàn tí èsẹ̀ rú ní tí Islam gbé wá náà nù. Umar ibn al-Khattab rí njọ́ kan tẹ́nìkan wà kan sí ẹnìkan torí pé òun jẹ́jọba, ó wá sọ fún jọ̀hún pé mata sta'badtumun nas Wa qad waladatuhum ummahatuhum ahrara. Níjẹ́ o lè fẹ́ sọ àwọn èèyàn dẹrú tó ipò ọmọlúwàbí nìyá wọn bí wọn? Ntí Islam náà preach nù. Article number 2, wọ́n ní no discrimination on the basis of colour, race, origin. Ẹ má jẹ́ ó jẹ́ pé àwọ̀ àwọn èèyàn àbí bo wọ́n ti wá ní ó jẹ́ kẹ́ ẹ máa determine bẹ́ẹ̀ ṣe treat wọn. Ẹ Ànábì ní kullukum min Adam wa Adamu min turab. Gbogbo yín àti èbó yín àti dúdú yín àti funfun yín, kullukum min Adam. Ádámà nìpìlẹ̀ yín, wa Ádámù min yẹ̀pẹ̀ lọ́lọ́run sì ti dá Ádámà, kí n wàhálà yín. Article number 3, wọ́n ní no slavery, right to life, right to life. Ẹjọ́ mi èèyàn gbáyé, ẹjọ́ mi èèyàn ó ṣe kí ni? Islam protect ẹ̀mí ọmọ èèyàn débi polúwa ní ẹni ọba gbẹ̀mí kan bí ìgbà tó pa gbogbo kíni, ó pa gbogbo ayé run. Protection wo lójú báwọn lọ fún human life? Wọ́n ní article number 4, no slavery or slave trade. Islam ní gbogbo ọ̀nà bí yẹn bá dáràn tí ọ̀kan ẹrú rárá, Islam wà pé lọ bọ́kùn lọ́rùn ẹrú kan. Egbe ẹ̀mẹ́jẹ nìkan ọmọ ẹsẹ̀rú mọ́. Lágbèjúwe nísìnyí, kí lọ́kànra wọn bí pé èèyàn súnmọ́bìnrin rẹ̀ lọ́sàn-án àwẹ̀ ẹ́, Islam wà pé tó fi tẹ́rẹ̀ rẹ̀ ní pé lọ́wọ́ ẹnìkan tó ń wà lóko ẹrú kọ́ yọkùn kó ní kọ́ sọ́dọ̀mọlúàbí. So gbogbo àwọn kinní yìí, òun ọmọ ènìyàn láwọn ntí a panupọ̀ lórí ẹ̀tọ́ pọ̀. Ẹ wá rà wọn díẹ̀díẹ̀ tá a ní panupọ̀ yẹn, àbòsí ni kí civilization kan fẹ́ impose ẹ̀ lórí kíni, lórí àwọn ọ̀làjú yòókù. And this is what is happening in the world today. Gbogbo ọ̀nà ìgbésí ayé ńlu èbó ni àwọn ń pa lọ́dà ni wọ́n ń kùn láró bí àwa láró pé ẹ̀tọ́ pé kí ni ẹ̀tọ́ ọmọnìyàn ní, bẹ́ẹ̀ ni wọ́n ń ta fún wa. Ẹ wo, ó yẹ kójú ó ti àwọn náà. Wọ́n ti bá a débi pé kọ́dà bí wọ́n bá bun àwọn ìlú kan lówó nísìnyí, àfi kí wọ́n kọ́ lọ legalize gay, gay right, kí wọ́n kọ́ gbà pé àwọn gays tí ń hùwà bí tí ìwà tó ta kó tọ́ mí èèyàn, pé àwọn náà lẹ́tọ̀ọ́ kọkùnrin ọmọ fọkùnrin. Kí lọ́kàn pé a fẹ́ bùn yín lówó? Ẹ kọ́kọ́ máa lọ́ọ́ fẹ́ra yín lọ́kùnrin àtọkùnrin. Kò sí tí máa farú ẹ̀gbùn náà ni pé ní àwa lọ̀gá yín, bàbá sì ti ń gbáyé bẹ́ẹ̀ náà lẹ gbọ́dọ̀ sí kínní, bẹ́ẹ̀ náà ni ẹ gbọ́dọ̀ gbé. So ọ̀pọ̀lọpọ̀ tí ń jẹ́ tá ń pè ní human rights bí mo ti wí, wàláì tá a bá analyse ẹ̀, a lè pé 98% òun la agree lórí ẹ̀. Ní tìtorí pé kíni, ibì kan náà gbogbo wa ti wá, kullukum min Adam wa Adam min turab. Amẹ́nu bí tí wàhálà ti ń ṣẹlẹ̀, tẹ́ bá gbọ́ tẹ́nìkan ń pè ẹ́ ṣẹ̀ríà kò fẹ̀tọ́ fún ẹnìkan, kò ṣe kinní kan náà, ẹ̀já jòkó, kí ló dé tẹ̀yìn ronú lọ bá wọn ò bá wa ti rò ó ni. In fact, nínú àwọn ẹlẹ́kọ̀ọ́ onímọ̀ ní irú tí wọ́n dánwò ní irú constitution Nàìjíríà yìí, kí ká ṣe gbogbo ẹ̀ náà fáyé. Ṣe rántí tí mo wí nípìnlẹ̀? In our own constitution, àwa náà believe pé àwọn ẹ̀tọ́ kan á kàn máa wí ni o, bá a bá fún ọ ò ní kíni ọ̀lẹ́jọ́ kan tó pè wá. Àwọn èèyàn níbi wọn bá tiẹ̀ fẹ́ drop àwọn ẹ̀tọ́ tí ó pé ọ̀dọ̀ tí wọn ló ti wá yìí tí ọ̀tá wa yòókù lọ́rùn ẹ̀, bóyá ká place ẹ̀ síbi irú àwọn civil liberties báyìí tí ò ní sí pé ẹ máa wá mú ẹnìkan lórí lọ́rùn, àbẹ́ máa wá fi dẹ́rù ba àwọn kan pé ńgbà tẹ́ ẹ̀ ti ṣe báyìí ni ò já ṣe báyìí fún yín. Eléyìí ni the common ground tá a lè pè ní kíni, the common ground for human rights, tó yẹ pé ní gbogbo ọmọ ànábì Ádámù ó lè panu pọ̀, kódà àti mùsùlùmí àtẹni tí èsè mùsùlùmí àti èbó àtàláwọ̀ dúdú, aláwọn ń tọ́pa wá pọ̀ kẹrin tó yẹ pé òun ló yẹ ká pè ní fundamental human right. Sẹ́rà àwọn eléyìí tó bá yẹ pé ní àwọn kan ló believe inú ẹ̀, táwa kan ò believe inú ẹ̀, àbòsí ni ká sọ di fundamental, àbòsí ni. So kọ́lọ̀n kí ọ̀ṣàmọ̀nà wa. Sharia and human rights. Apart from gbogbo eléyìí tá a wá wí yìí, inú àwọn òdodo tó yẹ pé tá a bá l'opportunity ká máa sọ síta, tòun ti gbogbo bẹ́tọ̀ ọmọnìyàn bá a ṣe wá polongo rẹ̀ tó, tí wọ́n promote ẹ̀ tó láyé lónìí náà, ǹjẹ́ èsì mọ̀ pé àwọn ẹ̀tọ́ kan ń bẹ tó yẹ pé ṣẹ̀ríà nìkan ló fọ́n mi èèyàn, gbogbo òfin ayé òfin? Àwọn ẹ̀tọ́ kan sì ń bẹ lónìí tó yẹ pé ṣẹ̀ríà Ìsìláàmù ló fún kínní, ló fún ọmọ èèyàn. Àkọ́kọ́ nú àwọn ẹ̀tọ́ yìí, òun ni pé nínú Ìsìláàmù nìkan la ti rí Kọ́dọ̀ tako ń táwọn òyìnbó lò lórí gbogbo wa. Okay. Òun ni pé Islam gbé kalẹ̀ pé bá a bá rí ìlú mùsùlùmí táwọn kan wá ń gbèlú mùsùlùmí, tá a gbà wọ́n láàyè wọ́n máa gbé bẹ́ẹ̀, wọ́n wá láwọn ò ní bá wa ṣe ẹ̀sìn wa. Ṣe ráwọn òfin pé bó o lẹ́ ń ṣe social life yín, bó o lẹ́ ń ṣe economic life yín, kọ́dà ṣẹ̀rí ò pé ká dá sí. Bí wọ́n ti ń ṣe ìgbéyàwó láàárín wọn ni, irú ọjà wo ni wọ́n máa tà láàárín wọn ni, kọ́dà irú kí ni wọ́n máa jẹ, mẹ́bàlájá làwọn máa jẹ. Ẹnu bí tẹ́ ti kọjá láàyín ni pé ọwá dá rẹ́sọ́rántì ajá kalẹ̀, ọmọ tà fún mùsùlùmí. Sẹ́wọ́n pé tẹ́nàntì tí máa ń kọjá ààyè rẹ̀ lọ́dọ̀ láńlọ́ọ̀dù náà, bàbá wa fòfin sí pé ọ̀ ń kọjá ààyè rẹ̀. But Islam lọ́kọ́ gbélé yìí wá. Kọ́dà àwọn kan fà débi pé kìí ṣe yíò nìkan, kọ́dà níbi tá à ń pè ní criminal law. Wọ́n là nẹ́bùwà Muhammad sallallahu alayhi wa sallam nínú tàn, àwọn Yahudi wọ́n múra wọn wádùn ànábì pé lámọ̀yìn bá làkàṣe gbèsè zina. Hadithun sahih. Kí là ànábì wí fún wọn jọ̀hún? Ànábì ní madha tajiduna fi kitabikum, kí ni ń bẹ nínú tírà yín? Ìdájọ́ wo ni ń bẹ nínú tírà yín? Ẹ mú wa náà ní fi dá ẹjọ́ fún yín. Eléyìí tí Islam gbé wá yìí, òun làwọn èbó refuse láti ṣe ńgbà wọn colonize gbogbo ayé. Gbogbo ìlú tí wọ́n bá dé, wọn ò fẹ́ gbà pẹ́yìn lófin kan tẹ̀yìn ń lò. Òyìnbó dé pẹ̀lú kíni? Pẹ̀lú òfin tiẹ̀, àtorí àtọrùn, ẹ gbọ́dọ̀ máa ṣe kíni? Ẹ gbọ́dọ̀ máa lòfin tiwa yìí. Nínú ẹ̀tọ́ ọmọnìyàn tí Islam tó yẹ pé Islam lọ ṣáájú láti fọ́mọ ènìyàn, òun lélẹ́yìí. Nínú ẹ̀tọ́ ọmọnìyàn tó yẹ pé dòní di bá a ti ń sọ yìí náà, Islam nìkan náà ní sìn fún ọmọnìyàn, òun ni the right to inheritance. Kí èèyàn ó kú, kọ́mọ ní ò ní power, ò ní right, ò ní privilege àti sọ pé àwọn tó jáde lára rẹ̀ ò ní jàǹfààní owó rẹ̀. Títí dòní yìí nísìnyí, gbogbo àwọn ẹlẹ́tọ̀ ọmọnìyàn, bẹ́ẹ̀ nìkan bá kọ̀ láti ó kú nísìnyí, ó lè gbé will, kọ́kọ́ will pé gbogbo nǹkan níhun àwọn ajá ni wọ́n máa fi tọ́jú, wọ́n sì ní ntọ́fẹ́ náà nù. Àbí ó níyàwó ọlọ́mọ nígbà tí wàá fún wọn ní nǹkan kan kọ́ sáwà láwàá fún wọn. Bọ́ bá kọrú will bẹ́ẹ̀, ṣẹ̀rí ò ní ẹ̀ fàyà. Olúwa létò tiẹ̀, ìwọ kọ́ bọ́ lọ́n tó ayé. Olúwa létò pé ní generation after generation, ìwọ bí àwọn kan, àwọn kan bí wọ, àwọn kan jáde lára àwọn tí ìwọ náà ṣe kíni, tí ìwọ náà bí. Owó yìí èmi fi sí wọ lọ́wọ́.